Ṣé ní girlfriend?
Big big things ni mo like.
Mo wà.
Ẹ ṣẹ̀ ń wá?
Mo wà.
Ẹ ní.
Mo wà. Samuel wá ní kinní kan, tó bá lọ sí location, kò ní sick o. Tó bá délé, tó bá kù láàrin àwọn artist, àwa máa sick. Mo ní o ò dẹ̀ ní lọ mọ́, o ò ní lọ mọ́. Bá ní ó da, mi ní sick mọ́, mi ní sick. Àwa tó bá ní location báyìí, inú ẹ̀ máa ma dùn. Tẹ bá fẹ́ kí Samuel kó ṣe nǹkan dáadáa ńgbà yẹn, tẹ bá ní Samuel, tó o bá ṣe kinní yìí, ò ní lọ sí location, wá rí kò fẹ́ẹ̀lì látìgbà tó ti wà ní school.
Kíákíá.
Ẹ wá ní pé kó pè mí, kó sọ fún mi pé àwọn kí n lọ, kí n kó òbí ilé olómi yẹn, pé kí n lọ rent ilé, kí n kó òbí omi yẹn pátápátá. Mo ní ilẹ̀ kan pé kí mo fẹ́ lọ mọ́ lọ develop ẹ̀, pé kí Fúnkẹ́ sá sọ fún mi, ó bá mi sọ̀rọ̀ pé kí n lọ fi gbalẹ̀ mi, ó wá send owó sí mi. Mi ní mọ́tò ńgbà náà, mi ní nǹkan kan. Mo sá wò pé ilé yẹn ló ṣàwù mí, mo lọ develop ilẹ̀ bí látọ̀dọ̀. Lẹ́ẹ̀rin ọ̀sẹ̀ 3 mo kọ́lé yẹn tán, three bedroom flat.
Láàrin ọ̀sẹ̀ 3?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo sọ fún anybody pé ẹ gbà mí o, ẹ dákun, bó ni kíní kan.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà ló ṣẹ̀dé sójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti fìkàlẹ̀ sí, tẹ́tí ready láti jẹ̀gbádùn ẹ̀ bó ṣe máa tó tó tún máa ṣẹ́kù, òun la fẹ́ fún yín lénìí. Àlejò tí mo gbé wá fún wa lénìí lórí ètò òdú ni wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kù. Kódà mo lè sọ wípé látìgbà tó ti ṣiṣẹ́ yìí, àwa gbọ́njú mọ̀ wọ́n lẹ́nu iṣẹ́ yìí ni. Tí ò bá tí ì fẹ́ lé ní 30 ọdún, àti máa lọ sí bóyá bíi 40 tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí. Ìtumọ̀ ni wípé a lè pè wọ́n lára àwọn bàbá wa tí wọ́n ṣẹ́kù tán sì wà pẹ̀lú wa. Ṣe mọ̀ pé stage ni bàbá bàbá, àwọn bàbá kan á lọ tán bá ti dàgbàdàgbà, àwọn á lọ, àwọn kan á sì máa maintain bàbá láti ràgàbo àwa ọmọ tí a wà lẹ́nu iṣẹ́ yìí, tí a dẹ̀ ń gbé orúkọ wọn lárugẹ. Ẹ̀yin wa lórí ètò Oyinmomo, ẹ jẹ́ ká ẹ̀ wò ẹ̀ rò. Pa James ni mo gbé wá, daddy wa Káyọ̀dé Ọlásẹ̀yìndé. Ẹ̀yin gan, daddy gan ti lọ bí àwọn tí àwọn òpè ìbò ní daddy fẹ́ gbà yọ sáwọn bọ̀ tún yọ gbòòsì yọ.
Mo ń wò ó. Ọgbà gbẹdẹ méjì yọ pópó.
Mo yọ jáde báyìí.
Ọyọ jáde, àyẹ̀mí náà tún já.
Àyà yín já.
My chest is down.
Let your chest come down. Don't já the chest.
Calm down, calm
Calm down. Daddy, iṣẹ́ wa dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo fẹ́ kọ́kọ́ sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ṣì wà pẹ̀lú wa, ẹ dẹ̀ wà ní ìlera.
A dúpẹ́.
Ẹ rí àìlera àbá yín a máa gbé yín dìgbàdìgbà kiri. Ìtumọ̀ ní pé ẹ ṣì ń jẹ ọlá orí ọ̀fẹ́.
A dúpẹ́.
Ẹ lágbára Ọlọ́run, àgbà yín á dalẹ̀.
Àmín.
Ẹ wá jẹ́ ká mọ Pa James Ajírébi Ajíkawó Káyọ̀dé Ọlásẹ̀yìndé, báwo ni mẹ́rẹ̀ẹ̀rin ṣe wọnú èèyàn kan?
Ẹ ṣeun. Ẹ mo kí gbogbo ẹ̀yin ìyẹn wa tẹ́ ń gbádùn ètò Oyinmomo. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ máa wò ó dáadáa o. Níbí yìí, ẹ máa gbọ́ gbogbo àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀, ẹ máa gbọ́ àwọn òótọ́ gidi nípa àwa òṣèré, torí ẹni tí ó béèrè ọ̀rọ̀ gan, ó ti mọ̀ ń pa wa kó tó béèrè. Káyọ̀dé Ọlásẹ̀yìndé lórúkọ mi. Káyọ̀dé James Káyọ̀dé Ọlásẹ̀yìndé, òun ni orúkọ mi gangan tí nígbà tí wọ́n bí mi tí wọ́n sọ mí. Mo ń jẹ́ orúkọ eré orí eré tí mo gbà lórí orí ìtàgé, wọ́n sọ mí ní Ajírébi.
Ìnagijẹ yín.
Ìnagijẹ mi lórí eré ìtàgé ní Ajírébi. Mo dẹ̀ ti gba orúkọ yìí ní 1980 ni mo ti gba orúkọ yìí, nígbà tá à ń ṣe eré orí ìtàgé ní Glover Memorial Hall, tá à ń ṣe káàkiri ní gbogbo àwọn hall kéékèèké ni mo ti gba orúkọ yìí. Pa James, mo gbà á ní ọ̀dọ̀ bàbá wa Ọlọ́lá Wálé Adénúgà tí wọ́n jẹ́ chairman fún WAP TV. Ọ̀dọ̀ wọn ni mo ti gba Pa James. Níbẹ̀ lóòótọ́ mo ń jẹ́ James tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ọjọ́ tí wọ́n tiẹ̀ máa sọ Pa James, tí wọ́n máa sọ pé kárátà ẹ̀ máa play, mo ní, "Ah, ẹ sà, mo ń jẹ́ James tẹ́lẹ̀tẹ́lẹ̀." Wọ́n bá rẹ́rìn títí wọ́n ní ẹ̀rí báyìí, Ọlọ́run sọ pé ó jọ mọ́ra wọn náà nìyẹn. So Pa James, ibẹ̀ ni mo ti gba orúkọ yẹn tí mo dẹ̀ ń maintain ẹ̀, torí wọn ní fẹ́ kí ìdọ̀tí kó gun gbogbo orú àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn tó bá ti lọ, torí orúkọ yẹn Ó lọ dé ilẹ̀ Haúsá, lọ ilẹ̀ Ìgbò, lọ kinní kan kinní kan. Wọn à ní fẹ́ kán gbọ́ ìbàjẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ rí pé mo maintain ẹ̀, ìbàjẹ́ ò wọ ọbẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Tó níbi tí mẹ́rẹ̀ẹ̀rin ti ṣẹ̀ wá tó fi dodindi nìyẹn. Ẹ wá jẹ́ ká wo ìrìn àjò yín láti tógójì ọdún, ìyẹn 40 years, tí ó bá ti lé gan.
Ó ti lé.
Ó ti lé.
Ó ti lé díẹ̀.
Ìrìn àjò 40 ọdún lé, inú ẹ̀ náà lẹ ti bí gbogbo àwọn ẹ̀gbọ́n mi sí, inú ẹ̀ náà lẹ ẹ ti ń ṣe nǹkan mèremère. Báwo lẹ ṣe lè sọ pé ìrìn àjò yẹn jẹ́ lọ́dọ̀ tiyín? Ṣó nígbà kan tẹ́ ẹ wò pé, ah, ó dàbí pé mi ì fẹ́ ṣiṣẹ́ ìmọ̀, ẹ jẹ́ n fi ilẹ̀? Kí làwọn ìpèníjà tó ṣẹlẹ̀ náà?
Ọmọ ọ̀rọ̀ béèrè lọ́wọ́ yìí, ọmọ àgbékalẹ̀, ó ti ké iwájú, ké lẹ́yìn, ó tún ké láàárín, ó ga o. Sẹ́rí, ìrìn àjò yẹn ó rough níbẹ̀rẹ̀, but àwọn ò mọ̀ pé ó rough, torí tá a bá lọ ṣe kí wọ́n lè mọ̀ wá làwa fi ń ṣe. Kì í ṣe pé ká lè gbowó ń bẹ̀, owó kọ́. Àwa la tún fi owó wa la tún fi ń wọkọ̀ lọ sí television house, la fi ń káàkiri. Àwa là ń risk ẹ̀ ní gbogbo ibi kíbi tí a ti ń lọ ṣeré. Kì í ṣe pé bóyá a rò pé bóyá ká lè rí owó ń bẹ̀ ni. Lọ́dọ̀ ọ̀gá mi tí mo ti kọ́ṣẹ́, Ọláréwájú Àlè Theatre, kí Ọlọ́run bá mi tẹ́sáfẹ́fẹ́ rere, àwọn ti dolóògbé nísìn. Nígbà yẹn báyìí, tá a bá lọ ṣeré, a máa ṣeré, a máa fojú wa rówó báyìí, àní mú kọ́bọ̀, àní ní kọ́bọ̀ níbẹ̀, but kán mọ̀ wá, kán lè mọ̀ wá ni. Bàbá lọ sí abá risk ẹ̀, tá a bá lọ sí ìlú igbó kan nínú igbó kankan, tá a lọ perform ní village, kán lè mọ̀ wá ni. Tá a bá ṣe television kíní gbà yẹn, tá a fẹ́ ṣe television recording gbà yẹn ní NTA 10 ní Bar Beach, lọ́nà Bar Beach, tá a bá lọ, tá a bá parí eré yìí báyìí, torí live ni nígbà yẹn, live náà ń ṣe, so àwa ò lè rí wò, àwọn tó wà nílé ni wọ́n máa wò ó. Tá a bá dẹ̀ ti wò ó, tàwa tá a bá ti dé báyìí, àwa lọ wá aṣọ tó bá dáa, lọ má sọ wa, a ti fọ̀ sílẹ̀, a ti lọ́ọ̀lẹ̀, àwa gbé wọ̀, a máa káàkiri àdúgbò. Sẹ́rẹ́rẹ́ wa wò lánàá, sẹ́rẹ́ àwọn ní ah, ẹ̀rí ẹ̀ ilé eré yẹn ò ṣe dáadáa wọ́n ti. Inú wa máa dùn. Gbogbo eléyìí làwa ń mọ̀ kán tiẹ̀ mọ̀ wá. Orúkọ tán bá pè ńgbà yẹn, àwọn èèyàn máa fi pè wá. Àìwọ ló ń jẹ́ Ajírébi, ah, Ajírébi wá ń bí tiẹ̀. Inú mi á dùn pé yes, ah, Olúwa o, wọ́n ti mọ̀ wá. So wa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ni. Gbogbo táwa rí nìyẹn. Ìgbògbà tí inú wa bá máa dùn, ìgbà tí bóyá ẹnìkan lórí wa nínú tẹlifíṣàn tó ní àwọn ọmọ yìí ò dẹ̀ sí dáadáa o, tó wá nígbà náà bóyá pé ₦1 náà lórí tó fún wa, owó ni àbá dúpẹ́, ah, inú wa máa dùn pé mo ti ń jèrè iṣẹ́ yìí. Àwọn ọ̀gá wa ló ń gbowó ń gbà náà. Ọ̀gá tó dẹ̀ gbowó náà ní èlò náà ló ń gbà. Odidi 30 minute program nígbà yẹn, 150 ni.
₦150.
Bẹ́ẹ̀ ni, ₦150 ni wọ́n ń fún wọn gbà náà. So àwọn tó ṣe eré ńláńlá, wọ́n á gba 300 kìíní. So àwọn náà ń gba, àwọn tó ṣe full length, àwọn náà ń gba owó tó tún jẹ́ bíi 300 nígbà náà. Owó dẹ̀ ni.
Owó ni, ṣèbí ń tán ná nígbà yẹn náà ni á dà pé owó tó jọjú ni.
Táwọn ọ̀gá bá fẹ́ sign contract fún báyìí, wọ́n á fi ìwé ìbò lójú tó bá tẹ̀lé wọn, tó bá sì wọ́n lọ, tàbí kó ní kó jókòó síbẹ̀ yẹn, á lọ sign kọ́ mọ́ bá mọ́.
Iye tán gbà ń bẹ. Àṣẹ àtìlẹ̀ ló ti wà bẹ́ẹ̀ yẹn.
Àwọn tí
àtìlẹ̀ ló ti ń fàgbà rẹ ọmọdé jẹ.
Àwọn ọ̀gá tó nínú o, àmọ́ sí kankan kan lè mọ̀ wá làwọn sàǹsàrè.
Lẹ́yìn tán ti wá mọ̀ yín, ṣùwà dòwó.
Bẹ́ẹ̀ ni. Ah, lẹ́yìn ìgbà tán mọ̀ wá, ó dowó o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí ìgbà kan lọ, ìgbà kan bọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ yẹn ni. Ìgbà kan nígbà tí mo sọ yẹn, ìgbà kan nígbà tí tẹlifíṣọ̀n, ìgbà kan nígbà fídíò. Nígbà tí fídíò yẹn náà, kì í ṣe pé owó ń bẹ. Tá a bá lọ fún recording sí fídíò, ohun tá à ń fẹ́ bẹ̀ lọ́lọ́run ṣe fún wa, ìtàn mọ̀ wá. Tá a bá lọ sínú igbó, tá a bá lọ ya tẹ́, tá a bá lọ ṣe gbogbo nǹkan, èló náà ni wọ́n á fún wa. But I still maintain kìíní yìí pé still náà kan lè mọ̀ wá, Kán tún mọ̀ wá ní fídíò yẹn gan, because tí wọ́n bá mọ̀, producer ò lè lò ẹ́ o.
Mọ̀ wá.
Ó lè lò ẹ́ fún bíi kíní kan mọ
Kò ṣáà rìn kọjá tán máa faṣọ dá ẹ mọ́. Àìmí nìyẹn pọ̀ sí ẹ pọ̀, èmi mo kọjá yẹn.
Mo lọ sí eré kan gbà kan, wọn tí mọ̀ mí dáadáa. Ó fọ́ nìdí ẹ̀. Mo fíìmù mi o, reviser la lọ sí gbà náà. Producer yẹn wọ́n á pè mí, mo wá ṣe sẹ́rí ní tá a ṣe ń bẹ̀, tá a ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ alápá wọn lẹ́rìn àti gbàtà wíìtì kìnìkan kan. Mo wá lọ wò ó ní tíátà, mo lọ wo eré yìí ní tíátà. Nígbà tí mo débẹ̀, mo tún wá ṣẹlẹ́sìn ara mi ẹlẹ́yà, mo tún wá mú àwọn ọ̀rẹ́ mi lọ. Àwa lọ, àwa jókòó, àjòkó sẹ́wọ́ wájú.
So nígbà tó ti ń ṣiṣẹ́ bọ̀, tó ti ń ṣiṣẹ́ bọ̀, gbogbo sórí yẹn ni mò ń ti ń fojú wò. Nígbà tí màá wo ibi tó máa fi kan bí ọ̀dọ̀ mi báyìí, àwọn ẹlòmíì ni mo tún rí mẹ́. Àṣé kíní yà tó ti bàjẹ́, ó ti lọ tuntun yà kó wá pè mí mọ́. Ah, àwọn èèyàn wá sọ pé ṣé bó sọ pé wà ń bẹ̀ mú, ẹni sùúrù, ẹni sùúrù, màá yọjú sí, màá yọjú.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ.
Mi ò ríra mi, mi ò ríra mi bẹ́ẹ̀. So inú mi bàjẹ́ ń jọ yẹn gan, inú mi bàjẹ́, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ẹ wá jẹ́ ká wò ó, Ajírébi tẹ̀ ní ẹ ti gborúkọ yẹn láti 1980. Ìgbà kan ẹ fẹ́ sọ di Ajíkawó, ṣé bóyá wọ́n jíṣẹ́ fún yín ni o pé Ajírébi yẹn ò bá ẹ lára mu ni o lọ pè sọ́tọ̀ ni, àbẹ́yìn lẹ́kọ̀ọ́ wò pé Ajírébi yìí gan-an èèyàn máa gan náà má jẹ́ kéèyàn máa jírébi, jẹ́ ká sọ́dọ̀ Ajíkawó, kí ló ṣe?
Ajírébi ó pa owó fún mi gan, ó mú owó wọlé fún mi gan. Mi ì yí padà, I'm still Ajírébi. Kò sí nǹkan tó yẹ, ebi ò pa mí, ebi ò kí ń pa mí. Ìjọ kan ẹnìkan dásà kan ní à wò á, Ajírébi mọ̀jẹ̀ kébi pa wá o. Mo ní wò wá ń bí ó wá wá, mo ní sórí mo yẹ dúró yìí, mo lè bọ́ ẹ oṣù kan gọ́sọ́gùn dáde, mo lówó lápò mi, mo wá kówó jáde, mo sọ̀rí sí ẹni tẹ́bi ń pa lọ lólè lọ́wọ́. So mo ní má rò pé bóyá Ajírébi ni wọ́n ń pè mí, pé mo ń rí ebi ni, mo rí ibi dànù.
Ajírébi.
So mo lówó rí lápò mi, ó wá ní àẹjọ ẹ má bínú kìnìún kan. So má rò pé bóyá torí ó ń jẹ́ orúkọ kìnìún tẹ́lẹ̀rẹ́ bá jẹ́ orúkọ kan, bóyá ńgbà tó sì ń wá orúkọ tó ń fẹ́ kan tiẹ̀ mọ́ ló lè o kò bá máa jẹ́ kinní kan, kó máa jẹ́ ewé, kó máa jẹ́ igi, kó máa jẹ́ irin. Bórúkọ bá ti dé, bó bá ti dé, orúkọ yẹn ó máa jẹ́ lọ ìgbà tí ò sí wàhálà kan. Kí ló toro mọ́? Kò sí nǹkan kan tó wà ń bẹ̀. So mi ò rò bẹ́ẹ̀. Ajírówó yẹn, bàbá wa dé ló pè mí níjọ́ kan. Àwọn ní Ajírébi tó ń pè ohun ọ̀rẹ́ mi tó, because wọ́n like mi gan. Bàbá wa dé like mi gan, mo dẹ̀ like àwọn náà. Wọ́n bá wà location kan, mi jìnnà sọ̀rọ̀ wọn, àti máa ń rí dáadáa. So àwọn ní ọ̀rẹ́ mi, wo Ajírébi tí wọ́n ń pè ọ̀hún, èmi ò ní pè ọ́ lájírébi, Ajírówó ni wọ́n máa pè ọ́, Ajírówó. So láti gbà lọ́gbọ́n ló dáa, gbogbo àwọn tó wà bẹ̀ tán gbọ́jọ́ náà, Ajírówó ẹgbẹ́ nígbà gidi, ok, Ajírówó, but Ajírébi yẹn kò dà mí láàmú.
Ẹ àmọ́ because èmi náà fẹ́ wò pé tán bá kọ́kọ́ pe Ajírówó, ẹ ní mọ̀ pé nǹkan náà ń pè.
Gbà mí nígbà míì.
Nígbà míì, àfi tán bá ṣẹ̀ṣẹ̀ pàjírébi ẹ̀ mi lẹ́ ń bá rí yẹn.
Mi mọ̀.
Tó àwọn bàbá wa Pa James Káyọ̀dé Ọlásẹ̀yìndé, àwọn lágbà lálejò lórí ètò lẹ́nìí, a sì ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa iṣẹ́ wọn, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀, níbi tá a wà yìí àti ibi tí wọ́n mú lọ. Ibẹ̀ náà la máa parí ẹ̀ sí. Daddy, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí eléré àgbéléwò. Nígbà kan rí, àwọn èèyàn máa sọ pé, ah, àfẹ́ káwọn ọmọ wa ṣiṣẹ́ yìí o, torí iṣẹ́ yìí orí bákan, kò sówó ń bẹ̀, kò ṣe kinní kan bẹ̀. Àmọ́ láti kékeré la rí pé ẹ ti kan Samuel, torí mo fẹ́ wò pé bóyá wọ́n nídìí ọmọ ní location, ẹ wò pé ah, òun náà lè ṣe, ẹ ti síbẹ̀, tó fi wá dàgbà dàgbà dàgbà, tó fi di lọ́ọ̀yà, tó fi lọ léèwé. Báwo lẹ ṣe manage ẹ̀ tó tún jọmọ ọkùnrin?
Ṣe rí, nígbà táwa náà bẹ̀rẹ̀, wọn ò fẹ́ ká máa ṣe. Wọ́n ti kà á sí pé àwọn tá ń ṣe, ọmọ àta ni wọ́n. Ọ̀ǹtí tó wá di pé àwa ń ṣe, tó di pé ah, ńgbà kíní tó múra títí ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe é jàre gbọ́ngbọ́n láfi wọ́n ṣe. But ti Samuel, tí n bá máa purọ́ lókù, òun náà mọ̀ mi ìfọwọ́ mi báyìí mú Samuel lọ pé ó yá lọ sí rè. Mi ò lọ fún mú mi lọ mú.
Tó ṣe fún wọn nídìí ọmọ location, ẹ mú lọ bẹ̀ pé ó dá ẹ̀ ń wọ́ ọmọ ọmọ rèé.
Sunday Ṣóyínká, bàbá tọ́ síbẹ̀, ó ní àwọn ń pè wọ́n. So àwọn ni wọ́n ní location kan gbà kan. Ọmọ kan wá wà, ó ti wà lọ́dọ̀ mi tẹ́lẹ̀, à ń pè ní Moses. Moses yẹn ló wá mú Samuel lọ sí location, and location tó wá mú lọ yẹn, èmi ò sí lẹ́gbà tó ti ń process àti mú lọ. Wọ́n pè mí náà location yẹn, mo wá síbẹ̀, but mo ní iṣẹ́ lálẹ́. Alẹ́ yẹn náà ni Samuel náà ní iṣẹ́ pẹ̀lú Rónkẹ́ Òṣòdì Òkè. Ibẹ̀ ni Òṣòdì Òkè ti gba orúkọ Òṣòdì Òkè.
Òdì Òkè.
Ẹ̀hẹ́n. Ó ní ó lóyún Samuel nínú nígbà yẹn tán fi pè ní Òṣòdì Òkè. So tí mo ń bọ̀ ni pé mo kàn bá Samuel pàdé ní location ni. Ẹ́, ìwọ ọmọ yìí, kí ló wá ń bì? Mo sì sọ ní ẹjọ́ sà, èmi ni mo mú wá. Kí ló fẹ́ mú, kí ló mú wá fún, kí ló mú wá fún? Ṣé n tèmi ń ṣe, tèmi ń dààmú ni o tún fẹ́ kó má jẹ́ kó bá ṣe oníṣẹ́ jẹ́ o, kò gbà tí ò mọ̀ ń parí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kíní kan. Daddy máa ṣe ó máa ṣe kí ni.
Ọmọdé.
Nígbà tó yá, wọ́n wá pè wọ́n ní kó wá rí àṣẹ tó máa ṣe.
Ó lọ́jọ́ yẹn, ó ṣiṣẹ́ yẹn dáadáa, inú àwọn tó wà bẹ́ẹ̀ dùn gan. Dialogue tó ń fún gan, ó tún kọjá dialogue yẹn tó dẹ̀ sọ tó dẹ̀ tó wà òkè. So wọ́n pàtẹ́wọ́ fún, inú wọn dùn. Àwọn pé ọmọ yìí àkóní sí wàhálà lọmọ yìí o. Lọ́jọ́ yẹn, bàbá ọlọ́kọ̀ wà bẹ̀, kí Ọlọ́run bá táwọn táfẹ́fẹ́ rere. Bàbá wa ṣàdúrà fún jọ yẹn gan pé ah, ọmọ yìí, toró bàbá náà ṣiṣẹ́, ó níṣẹ́ pẹ̀lú bàbá, ó dẹ̀ ṣe dáadáa, so wá fine. Bàbá ní ṣé ẹni tí mo ní kó má ṣe lè fílẹ̀, jẹ́ kó máa ṣe lọ, kíníkan kíníkan. Àwọn dẹ̀ tún ṣàdàmọ́ ló dà. Àtìgbà yẹn tán bá ti níṣẹ́ báyìí, tán bá ti wá pè nígbà yẹn, Samuel wá ní kinní kan, tó bá lọ sí location, kò ní sick o. Tó bá délé, tó bá kù láàrin àwọn artist, àwa máa sick. Mo ní o ò dẹ̀ ní lọ mọ́, o ò ní lọ mọ́. Bá ní ó da, mi ní sick mọ́, mi ní sick. Àwa tó bá ní location báyìí, inú ẹ̀ máa dùn. Tẹ́ bá fẹ́ kí Samuel kó ṣe nǹkan dáadáa ńgbà yẹn, tẹ́ bá ní Samuel, tó o bá ṣe kíní yìí, ò ní lọ sí location, wá rí kò fail látìgbà tó ti wà ní school. Kò fail. Tó ìjọ kan wà, ó lọ sí location, gbà tó dé báyìí, ó tún lọ sí exam. Mo ní tó bá ti lè fail exam yìí, wàláhì, ò ní lọ location. Ó jẹ́ pé o fẹ́ gbówó mi ṣubú ni. Ó dẹ̀ pass, ó ṣe dáadáa. Gbà tó wá dé wá ń jẹ ní ìsìn, dáàdì ẹ kíní kan kíní kan máa lọ sí. So inú èmi náà dùn pé kò máa lọ sí. So bọ́n ṣe ní káwa náà mọ̀ sí nìyẹn tá a ṣe, ó yà wọ́n náà máa lọ sí.
Tọ́. Ẹ mo rí gbọ́ wípé nígbà kan Ìjọra Bádíà òun ni ẹ ti ṣèwé, pé kódà ńgbà yẹn wọ́n máa ń pè é ní bàbá ẹlẹ́kọ̀ọ́.
Bàbá ẹlẹ́kọ̀ọ́.
Ok, bàbá ẹlẹ́kọ̀ọ́ ni, bàbá ẹlẹ́kọ̀ọ́. Kí ni ìgbà yẹn ṣe jẹ́? Ṣé ẹ ti ń ṣeré àgbéléwò àbí kó tó di pé bẹ̀rẹ̀ eré àgbéléwò, eré tíátà, sinimá?
Ibẹ̀ ni mo ti kọ́ iṣẹ́ yìí gangan gangan.
Níjọra Bádíà.
Lọ́dọ̀ ọ̀rẹ́ mi tí ẹ lọ́dọ̀ ọ̀gá mi. Ọ̀gá mi ni, tó bá wà láyé ni, ọmọdé ni o, bàbá mi ni màá máa pè. Wọ́n jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú àwọn bàbá Balógun. So ṣe rí nígbà náà, ibẹ̀ ni mo ti kọ́ iṣẹ́ yìí, ibẹ̀ ni mo ti ń ṣe. Nígbà tí a kúrò lọ́dọ̀ bàbá, tá a kúrò níbi ọ̀dọ̀ ọ̀gá wa, àtúnṣiṣẹ́, àtúnjọ ń ṣiṣẹ́ ibi pẹ̀lú Àbẹ̀jẹ́. Ibẹ̀ náà látúnjọ ń ṣe tíátà wa. So tá a ti ń ṣe, so gbogbo mo lè sọ pé ibẹ̀ lórí irun iṣẹ́ mi gangan ní Bádíà yẹn. So bàbá ẹlẹ́kọ̀ọ́, bàbá ẹlẹ́kọ̀ọ́, mo
Sẹ́yìn tẹ́kọ̀ọ́ ńgbà yẹn?
Ìtẹ̀kọ́ inú iṣẹ́ náà ti fún mi, inú iṣẹ́ náà ti fún mi lórúkọ
lórúkọ yapa báyìí.
Inú iṣẹ́ náà ti fún mi lórúkọ yẹn bẹ́ẹ̀. So.
Ó dà, tábánikà wò, eré àgbéléwò mélòó lẹ ti ṣe tó jẹ́ production ara yín, ṣó bójú owó, ṣe rérè?
Ẹyọ kan ṣoṣo náà ni. A pè ní Ayé ń Serú Ẹ̀. Ayé ń Serú Ẹ̀, Àrẹ̀mú Ẹlẹ́ran, òní iṣẹ́ yẹn. Òní kan náà ni mo lè sọ pé iṣẹ́ mi. Iṣẹ́ kan tí mo bá Rock Gem ṣe, mi tẹ mọ táìtù ẹ̀ mọ́ torí oníṣẹ́ ẹni ẹlẹ́ni ọlọ́mọdé àti iṣẹ́ oníṣẹ́. Mo kàn ṣiṣẹ́ fún oníṣẹ́ ńgbà náà ní àkàn fún mi lówó pé kí n pe artist ìjọ ni. So 100 rally round mi ní Fàdèyẹ Kakọ̀sí mo wà ń gbà yẹn. Àdẹ̀ṣiṣẹ́ yẹn gbà yẹn, mo gbé fún wọn, but ijó jẹ́ tèmi gangan, òun ni Àrẹ̀mú Ẹlẹ́ran yẹn.
Ṣó wá bójú owó, ṣe rówó tẹ́ fi ṣe eré jáde?
Ìwọ náà rẹ́rìn. Ṣé yẹn lè rójú owó kíákíá bẹ́ẹ̀? Mo rówó kan lẹ́yìn ìgbà tí mákẹ́tà yẹn sanwó kan fún mi, tí wọ́n ti sanwó ẹyọ kan, àwọn tán sanwó díẹ̀ fún mi. Nígbà tó yá, Samuel náà gbọ́n nígbà àjọṣe ni èmi ń polówó ní other states, Samuel ń polówó ní Lagos State nígbà yẹn. Nígbà tí mo dé, wọ́n fún mi lówó díẹ̀, wọ́n láwọn á fún mi lówó yòókù, owó yòókù sá, ó sá dàrú dàárọ̀ láyà rí kankan gbà bọ̀. So.
Kò jẹ́ ṣe pójú owó gan pé tààrà débi tá a máa sọ̀rọ̀ yìí, àwọn àṣàdúpẹ́.
Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àṣàdúpẹ́ dẹ̀.
Adúpẹ́ mi.
Ó dà, ẹ jẹ́ ká wo láàrin ẹ̀yin àti àwọn ẹkẹgbẹ́ yín tó kù. Àmọ́ pé ẹ̀yin kan lẹ́jọ́ jẹ́ set nínú industry, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin yín? Torí nígbà míì, àwọn èèyàn tí wọ́n wà ń ta tán mọ̀ wá dénúlé, wọ́n á máa sọ wípé ẹ̀rọ ni wọ́n rẹ̀ ẹni àtẹni ìjà, ẹ̀ ń gbàtẹ́ni àtẹni ìjà, kí ló dé táwọn ilé ìwà dá sí? Kí ló dé? Àwọn wo lẹ jẹ́ sàwáwù lẹ́nu iṣẹ́ tẹ̀lé tó ń ṣọ̀rẹ́? Ṣe lè dárúkọ díẹ̀ fún wọn?
Àti ẹ̀ pọ̀. Ṣé àwa tájọ wà lẹ́kọ̀ọ́ nìkan ni, àbí tá a ti Ìbàdàn, àbí tá a Abẹ́òkúta?
Ẹ kò fún mi láwọn orúkọ díẹ̀.
A pọ̀ gan. Àkọ́kọ́ náà lábàtẹ̀ ní ká máa sọ lọ, ọ̀rẹ́ mi kan wà, Ràúfù là ń pè, Ayọ̀ọ́lá, ó ní Àbẹ̀jẹ́, àjọ dálẹ̀ ní Bádíà, ọ̀dọ̀ ọ̀gá kan náà láti train, ó sì wà láyé báyìí. Bẹ́ẹ̀ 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 lọ. A pọ̀ gan. Nígbà tí wọ́n á sọ pé kí n tún nàgà sí Èkó, gbogbo wọn yí kákọ́dì, òòṣà bàbá lọ́ládé, ètò ìgbónà, òun gangan, Gbogbo wa pátápátá báyìí, a fẹ́ràn ara wa gan. Madam Sajẹ, a máa ń ṣe lọ síbi pé àwọn ọkọ wọn, torí ọkọ wọn Bàbá Balógun, wọn ní group wọn, a máa ń ṣe lọ síbẹ̀. So gbogbo wọn báyìí, wọ́n dẹ̀ fẹ́ràn mi, èmi náà fẹ́ràn wọn. So gbogbo wa pọ̀ dáadáa bẹ́ẹ̀ nísàlẹ̀. Bàbá Sùwé kó tó kú, ara àwọn ọ̀rẹ́ mi ni, ara àwọn tájọ ṣe kínní ní Lagos ní Lagos Island ńgbà yẹn.
Tẹjọ ṣe boys ọ̀ṣọ́rọ́ Tẹjọ ṣe boys.
So ó dẹ̀ fẹ́ràn mi gan, kọ́lọ́n bá mi dá àwọn ọmọ ẹ̀ sí.
Àmín.
So a fẹ́ràn ara wa gan. Eléré tí n bá wà láàrin eléré, inú mi máa ń dùn. Nísìn ẹ tí gbogbo wa ti tóra wa lórí, tóra wa lọ́rùn, àwọn ọmọ kéékèèké tó ń dìde nísìn, mo like wọn gan, mo tún mú wọn mọ́ra. Ẹlòmíà ní mo fáwọn kan ní kinní kan máa pè mí, ìka ẹ̀mí ẹ̀rí mi á ní, "Ah, Káyọ̀dé Àjàó," wọ́n á tún sàmì lórí kì mo ní ẹ ṣe, torí àwọn tá a sọ̀rọ̀, tá a jọ sàwádà, tá a kíra wa, àwọn míì ti lọ. So gbogbo wa pátápátá, tí n bá wà láàrin eléré, inú mi máa ń dùn gan, inú mi máa ń dùn. Ìgbà mi tí n bá ń lọ ilé, máa wá, ah, mo tún fa àwọn èèyàn mi lẹ̀ báyìí ní location, yes.
Àmọ́ ẹ jẹ́ kí n bi yín, ọba tó gúnlẹ̀ sí Òṣogbo, kí ni wọ́n ń pe orúkọ ọba náà?
Ọba
Kí ni wọ́n fi ń pe ọba Òṣogbo?
Àtáọ̀jà ti ìlú Òṣogbo.
Àtáọ̀jà tìlú Òṣogbo. Tí n bá lọ sí Ẹdẹ ńkọ́?
Tìmí Ẹdẹ ni.
Tìmí Ẹdẹ ni. Tí n bá lọ sí Ìlọrin ńkọ́?
Emir.
Emir ló wà ńlọrin. Tàbá wá sí Èkó ńkọ́?
Bàbá wa, màá rántí o, Elékòó tèkó, Ọ̀sàmìjà ni mo láìkì bàbá òun gan.
Ẹ tẹ̀ ti gba táìtù Elékòó of Èkó. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀dé ní sáì, ẹ lè fi style tẹ rewind kẹ́ padà láti ibi ìbẹ̀rẹ̀, kẹ́ máa bá wa mú bọ̀. Ẹ bẹ̀ lè jókòó náà bíbá ìtẹ́ bá wa ṣe tán pátápátá, ẹ lè wá tún wò, nítorí nínú omi ọgbọ́n tí àwọn bàbá wa ní náà lọ ti ń bù fún wa mu láti mọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ibi tí wọ́n bá dé. Màá tún máa béèrè wípé ó da òpa James, níbo ni à ń tẹ̀síwájú lọ? Daddy, níbo là ń tẹ̀síwájú lọ? Ṣé ẹ̀ ń gbèrò nísìn pé ẹ máa ṣe production? Torí mo fẹ́ gbàgbọ́ wípé production ti yàtọ̀, àbóṣìrí bákan náà.
Production ó ti yàtọ̀, ó dẹ̀ tún ní rí bákan náà.
Ẹ jẹ́ àwọ̀.
Ṣe àwàdà ò yípadà ń gbà gbogbo, àwàdà sì wà, a sì máa pààyàn lẹ́rìn síwájú sí ni. So ó ti yàtọ̀. Tẹ bá wo nísìn ibi tí wọ́n ń gbé lọ, tẹ́ mọ̀ àwọn kan wà, wọ́n ń ṣe lórí fóònù.
Ìyá àwọn tó ń ṣe skit.
Skit, ara àwàdà náà ni. Àwọn kan wà, wọ́n ń ṣe ní tẹlifíṣàn báwa ti ń ṣe yìí, ara àwàdà náà ni. So ní tèmi ń tèmi o, kò sí ìtí mi ń ṣe ń gbogbo ẹ̀, kò sí ìtí mi ò kí ń ṣe nínú gbogbo ẹ̀. So mo dẹ̀ sọ pé mo tún ń tẹ̀síwájú sí ni. Mo ní àwọn kan tí mo fẹ́ ṣe láìpẹ́ yìí lágbára Ọlọ́run, tó yẹ pé ní ó tún máa àwàdà àtijọ́ ó máa ń dùn gan o.
Lóòótọ́.
Ó dùn gan, ó dùn gan. So tìsín náà ó tún dùn torí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn lẹ́lòmíì ń yìnbọn tán kan bá ṣe ń ṣe pátá, bá ṣe ń ṣe pátánì ẹ̀ ló ń ṣe kínní bọ̀. Tá a bá gbé níta àtijọ́, ẹ wo dára tàtijọ́ ní Bàbá Sàlá, kárí ilé, ẹ wo kárí ilé ńgbà náà, màmá yẹn bó ṣe máa ṣe kínní yẹn, ẹ wo gbogbo ẹ oríṣiríṣiríṣi. So gbogbo orú yìí náà yẹn làwa fi kọ́ṣẹ́. So tí iṣẹ́ tí n bá máa ṣe é sìn báyìí, irú àwọn àwàdà bẹ́ẹ̀ yẹn ni. Kò di dandan pé kí tálíkà kó lọ mú. Mo máa ń wo ìmíì ibi ẹni tó ń sọ pé tálíkà tí ò lówó lọ́wọ́, tí tọmọ rẹ̀ ò rí sẹ́sẹ́, tí ò ṣe kinní kan, ẹ̀ wá rí gbogbo orú nǹkan rẹ̀ gèdè báyìí bẹ̀rẹ̀, ó máa ṣe rárá o. Bí n bá máa ṣe, tí bá máa ṣe, á ṣe ilé tálíkà gangan, ṣe pé àwọn yóò mọ̀ bí tán bá rí wọn, àwọn eléyìí ò lówó lóòótọ́. So.
A jẹ́ pé àwọn nǹkan kan tí ẹ ti bá dẹ̀ mẹ́nu bà yìí, àwọn nǹkan tó sì ń jẹ wá nínú industry lẹ fi style lẹ fún wa yẹn, pé wọ́n máa pè yàn pé ó jí láàárọ̀, èèyàn bá make up lójú ẹ̀, ẹ̀yẹ ló tẹ̀lé láti pàtí àbí.
Ẹni tẹ́bi ń pa
tí nǹkan náà máa dàbí tèmi báyìí.
Ọ̀tún ìwọ́n ti ń sọ ọ́, ìwọ́n ti ń sọ.
Ó yẹ ẹja mi.
Ẹni ẹlòmíì tó ṣe pé ní ẹ á ní kò lówó lọ́wọ́, kò mọ rí wọn ní wọ́n bá lórí tó ń ronú pé kí ló fẹ́ jẹ, ṣé àtà máa bá tó fi jókòó
tó fi ronú.
Tó fi ronú yẹn, bàǹbà bàǹbà ló máa rí tó bá tà kan nínú ẹ̀ lásán, ọdún 2 èmi ò ní pa. Tó gbogbo irú eléyìí, àwọn èèyàn wọ̀ mọ̀ ẹni tá a ní olówó, ẹni tí ń sin ìgbà olówó lọ́wọ́, gbogbo àdán lámọ̀nà. Nígbà tá a rí i pé ìyàwó èèyàn ń lọ ní ẹlẹ́bà, ó lọ ń Ó lọ ń bá wọn fọ abọ́.
Ọ̀bọ.
Nígbà tó bá darí délé, tó fẹ́ sọ fọ́kọ ẹ̀ pé ilé ẹlẹ́bà ló ti ṣiṣẹ́ kìnìkan kìnìkan, ibi tá a ti bọ́kọ gan, air condition wà mẹ́. Gbogbo àwọn nǹkan kan yìí ní wọ́n ṣe gbogbo ṣe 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 ṣe. So táwa bá máa ṣe àti ilé tálíkà rè, ọkọ àtìyàwó orí bẹ́ẹ̀dì kan náà, àwọn ọmọ wọn ń sùn lẹ̀lẹ̀. So wẹ́ àwàdà wà dáadáa sá.
Tọ́ ó dáa, ibi tẹ́ ẹ mẹ́nu bà yẹn, ẹ ti fún mi ní point kan tí mo fẹ́ mú jáde níbẹ̀.
Ọ̀dẹ̀ tí mú.
Ìdánilẹ́kọ̀ọ́ wo lẹ máa ń ṣe fún àwọn tí wọ́n tájọ ń ṣe eré àgbéléwò? Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ ni pé torí mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ yìí, nǹkan tó jẹ́ ìpèníjà ni táwọn èèyàn ò mọ̀ pé kò dẹ̀ yẹ ká máa ṣe báyìí. Àmọ́ ṣẹ̀yìn àgbàlagbà tẹ́ wà ń bẹ̀, ṣé ń kọ́ wọn, ṣé ń sọ fún wọn? Torí ṣọ́ọ̀bù yìí ń sẹ́ni tó bá ní ló máa mú un.
Ẹ ṣeun. À ń sọ, àmọ́ ibi tán là wá mọ̀ rè, wọ́n níbì kan tó yẹ pé wọ́n ń jù wá gbà tá a bá sọ.
Ẹ jẹ́ àwọn.
Tírú àwa ìbá sọ, ẹlòmíà ní ha census board, wọ́n ní kinní kan, ẹlòmíà ní ha wọ́n ní síbẹ̀ náà ní ìlú wárí ni, síbẹ̀ náà ní kinní kan, whereas oníkálukú ló ní culture ẹ̀ tó ṣe. Tẹ́ bá wo àwọn India film jọ̀hún, tí Dharmendra ò bá lówó lọ́wọ́, tí ò bá ti pé kinní kan, ibi tẹ́ ẹ ti bá gan alára ẹ ti mọ̀ pé yes, kò lówó lọ́wọ́, ń sọ́gun gbà yẹn ni. Kò jọ wọ́n máa ń sọ pé èèyàn ò lówó lọ́wọ́ àbí kinní kan ẹni. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo tún máa ń sọ fáwọn èèyàn mi, máa ní ṣe rí àwọn nǹkan kan wà tá n bá wo fíìmù mi gbà mí. Mo sọ fáwọn kan gbà kan, ìmọ̀ bó ṣe rí lára wọn, mo ní àwọn crime film yìí, kéèyàn ṣe níwọ̀nba díẹ̀díẹ̀. Crime film, ká ṣe níwọ̀nba díẹ̀díẹ̀, torí aráyé wọ́n ń gba àwa eléré gbọ́gàn o, wọ́n ń gbà wá gbọ́gàn òun làwọn èèyàn fi ń rí ọ̀rọ̀ wa sọ. Tá a bá ṣe kinní kan, pólà pólà, ìbọn wí gbà wú gbà gbà gbà, á máa wò pé ha kíní dàbí ó máa tí máa wò mí ṣe rí àwa eléré wa bí àwa làmọ́ ìyára wa o. Tá a bá wò gan gidi lóòótọ́, ó máa ń real gan o, ó real gan.
Téèyàn bá bá rú ẹ̀ pàdé lójú ayé.
Ó real. Kódà tí n bá wo fíìmù ká mi gbà mí, màá ló lọ mọ́mọ́ jẹ́ kó lè pàdé mi lójú ọ̀nà, torí àyà mi á ti tún já lọ pé Ọlọ́run. So gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa rí i pé àfikọ́ wọn lọ́gbọ́n, àfi fún wọn lóye. So ká má máa jẹ́ kí tá a bá tẹ̀ sí eré tó bá rí, kó jẹ́ kó ṣe pé kí ló ń jẹ́ kí ẹbí kí nǹkan rí, òun náà ni kéèyàn hùwà, kéèyàn ṣe dáadáa nínú fíìmù, káwọn míì kan lọ jókòó kan rò ó, ó tọ́ mọ̀nà sọ yìí. Wọ́n sọ̀tàn kan fún wa ńgbà kan, bàbá Ògúndé náà lọ ṣeré níbì kan. Eré tán wá ṣe yẹn, bàbá nínú eré yẹn fọmọ ẹ̀ sówó. So ohun tó wá bá ní, ó fẹ́ fọmọ ẹ̀ sówó ní, ohun tó wá bá nígbẹ̀yìn, ohun tó wá ṣe nígbẹ̀yìn, wọ́n ní bàbá kan wá wòran ní hall níjọ́ yẹn, ó dẹ̀ rí i pé ah, tí bàbá eré tó ń lọ wò yìí, nǹkan tó ń fẹ́ ṣe gangan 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 òun ni tó ń bá lọ ṣe irú tí tó parí sí yẹn, òun ló máa.
Ajẹ́ tó ṣe parí ń bẹ̀ yẹn.
Wọ́n ní bàbá yẹn kò wá ṣe fúnra ẹ̀ ló lọ confess fún bàbá, ó dẹ̀ fún wọn lówó, ó dúpẹ́ gidi lọ́wọ́ wọn. Sẹ́ríire wa, ó máa ń mú òfin yẹn dáadáa. So tábà dẹ̀ ti ń ṣe anamẹ́nìkan ní eléré ni ó gbébọn kan, ó ṣe kíní kan, fọ́tò tó wá yà ńgbà tó gbé ìbọn kọ́, òun náà wá ń lò fún kí n ṣe rí báyìí. So a gbọ́dọ̀ wà careful, ká mọ àwọn nǹkan tá a bá máa ṣe.
Kó tó di pé mo yọ̀ǹda yín lákòótán ní pátápátá lẹ́yìn eléyìí, tí má béèrè béèrè mí mọ̀, ẹ dìde kẹ́ máa lọ, ẹ má lọ.
Ẹ má máa lọ mọ́ ní ṣe mí dámọ̀ dámọ̀ ìdámọ̀ gbọ́ ọ̀sọ́hún.
Ó dẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ní bí ọdún mélòó díẹ̀ sẹ́yìn, àrípẹ́ ní ìpèníjà nípa pé a mọ̀ wípé ìpínlẹ̀ Ògùn ò ní bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ látòrí gbogbo àwọn gómìnà tó wà nípínlẹ̀ Ògùn náà, wọ́n sì máa ń wo àwọn àdúgbò yẹn, kò mí yalé kágbára ya ṣọ́ọ̀bù ni. Àmọ́ nígbà tẹ́ fi máa sọ̀rọ̀ jáde, ṣó ó rí lè wù yín, ṣó wá látọkàn yín pé ẹ jẹ́ kí n ké gbàjarè káwọn èèyàn gbárùkù tì mí o, àbí àtinúlé lọ́dún sọ pé wọ́n ó jẹ́ kígbe síta ká má da ẹ̀, téèyàn bá dákẹ́ ta rẹ̀ àbá dákẹ́? Ṣé ẹ̀yin gangan lẹ fẹ́ kígbe yẹn síta, báwọn èèyàn lówó support yẹn lọ yíná yẹn lọ sókè pé ó jẹ́ pariwo?
Nígbà tó mi wọlé mi.
Nígbà tó mi wọlé.
Mi ò pariwo, mi ò bẹ́ẹ̀ nìkan kan sọ. Mo kàn ṣe sẹ́mọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń lẹ́ni tó máa ń fọ̀rọ̀ lọ dáadáa. Mo kàn ṣe sí orí fóònù fún Saliu Gbọ́lágadé, tá a mọ̀ sí Ògbólúkẹ́. Òun ni mo kàn ṣe sórí fóònù fún, torí ó jẹ́ ẹni tí mo máa ń fọ̀rọ̀ lọ, ó náà dẹ̀ máa ń fi ọ̀rọ̀ rẹ̀ lọ̀ mí.
Tó mo wá sí sórí fóònù fún pé kó wo ilé mi, torí pé lọ́jọ́ yẹn mo ti ní high blood pressure nígbà yẹn. Mo ń lọ sọ́dọ̀ doctor mi ni. Wọ́n á ní ẹ máa gbàdúrà fún mi pé báyìí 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 ó ṣẹlẹ̀ sílé mi. Ó wá wò, ó wá jẹ́ pé gbà yẹn Afod wà lọ́dọ̀ ẹ̀. Ó wá ní, "Ah, Afod, nǹkan ṣẹlẹ̀, wo nǹkan ṣẹlẹ̀ sí Ajírébi o." Ó ní kíní kan, ó wá gbé fún Afod. Afod wá wò pé ah, ó wá ní ok, ó wá dé kọ́ fún nọ́mbà mi gangan. Àwọn amú nọ́mbà mi, Afod wá pè mí, ó wá ní, "Bàbá àdì, ẹ gbọ́, sí omi ẹyin ní kíní?" Mo lé mi ni o. Mo ní àdúrà ní kẹ́ mo gbà fún mi o, mo ń lọ sọ́dọ̀ dókítà mi báyìí pé mo ti ní high blood pressure. Ó wá ní, "Ha, ẹ fọkàn ara yín balẹ̀ o, ẹ fọkàn ara yín balẹ̀." Ohun táfọ́ọ̀dù ń ṣe é ṣe táwọn èèyàn ń sọ pé kíní, ó ti ń ṣe é tipẹ́. Bẹ́ẹ̀ni. Ó wá ní, "Ẹ fọkàn ara yín balẹ̀ o, ẹ má jẹ́ kí kinní kan mú yín o, kinní kan kinní kan." Ó ní òun á ṣe kinní kan sìn, tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá òun fara mọ́. Àyà mi tẹ̀ ń já pé kí lélẹ́yìí tún fẹ́ tì. So ìgbà tó wọ́n fi tó ṣẹ́jú mélòó kan, ó ní kí n send account number sí òun. Mo wá send account number mi sí. Mi sọ pé mo rò bóun ló fẹ́ fún mi ní owó lọ́wọ́ ẹ̀. Ó wá ní, ó ní nǹkan kan máa ṣẹlẹ̀ pé kí n má pa fóònù, pé kinní kan. Bí wọ́n ṣe ń send owó láti ibikíbi nìyẹn. Nígbà tí mo rí ó tóbi mélòó kan, mo kọ́kọ́ fẹ́ sọ pé ah,
Ṣé wọ́n ṣí owó san sí?
Wá o, ṣé bá mi ṣe, ṣé mo lè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yìí? Ah, ó lẹ́yìn lè mọ̀ wọ́n ní ẹ sábà pa fóònù. Ó ní kí n má pa fóònù. Tèmi tí ń lóòótọ́ àti tí àgbọ̀rọ̀ pè jẹ́rìí Ọlọ́run. Nígbà tó bá fi tó nǹkan bíi one hour, mo ti rí 2 million.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Mo wá pé Afod, mo ní, "Afod, ah, owó yìí mà ti wọ 2 million." Ó ní kí n sá má pa fóònù. Ó ní kí n má pa fóònù, pé wọ́n máa máa send ẹ̀, pé àwọn èèyàn tí wọ́n jó lólùfẹ́ wa tó ń send sí, tó jẹ́ fans òun, tó jẹ́ kínní ni àti bẹ́ẹ̀. Níbẹ̀ ló ó wá lóun ti pe Fúnkẹ́ Akíndélé ńgbà yẹn. Gbà tó pe Fúnkẹ́ pé bá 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 happen sí bàbá Ajírébi o, ni Fúnkẹ́ wá ní pé kó pè mí, kó sọ fún mi pé àwọn kí n lọ kí n kó bí ilé olómi yẹn, pé òun máa send owó kan sí mi, pé kí n lọ rent ilé, kí n kó bí omi yẹn pátápátá. Mo ní ilẹ̀ kan pé mo fẹ́ lọ mọ́ lọ develop ẹ̀, pé kí Fúnkẹ́ sá sọ fún mi, ó bá mi sọ̀rọ̀ pé kí n lọ fi gbalé ni. Ó wá send owó sí mi. Mo lọ fi gbalé nígbà yẹn. So mi sọ fún anybody pé báyìí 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 báyìí. Gbọ́dọ̀ ṣe fún mi lówó yẹn lóòótọ́. Mi ní mọ́tò ńgbà náà, mi ní nǹkan kan. Mo dá wò pé ilé yẹn ló ṣàwù mí, mo lọ develop ilẹ̀ mi látọ̀ nìyẹn. Lẹ́ẹ̀rin ọ̀sẹ̀ 3 mo kọ́lé yẹn tán, three bedroom flat.
Láàárín ọ̀sẹ̀ 3?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó wò bá sí ní nǹkan ṣeéṣe. Mo lọ kọ́ ilé yẹn, mo dẹ̀ ṣe everything wà òkè. So mo dúpẹ́ lọ́wọ́. So mi ò sọ fún anybody pé ẹ gbà mí o, ẹ dákun, bó ní kíní kan. Ó kàn wọlé lọ́nà ìyanu.
A jẹ́ pé bí wọ́n ṣe máa ń sọ wípé kọ́lọ́n jẹ́ ká jèrè iṣẹ́ ọwọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn pé bí mo ṣe fẹ́ kó rí náà ni kó rí fọ́mọlà kejì.
Àmín.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín ẹ wáyè láti wá dá wa lóhùn, torí ibi gbẹ wọ́n ní ibi gẹlẹjẹ là ń bá gbà. Ẹ̀yin àgbààgbà báwa lè máa fà yín káàkiri, torí ẹ ti fi ìgbà èwe ẹ ti fi ṣiṣẹ́. Ọjọ́ alẹ́ yín náà ọ̀rọ̀ lè máa fi jẹ.
Àmín, mo dúpẹ́ o.
Tó láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní ká fún yín ní nǹkan ráńpẹ́ yìí pé mọ́mì ló máa yé o, sweet 16 yín tó wà lé o.
Ah, eléyìí pọ̀ o. Ah, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí, ẹ ṣeun. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn agbátẹrù ètò yìí náà. A dúpẹ́, ẹ ṣeun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Iwájú lẹ́mọ̀ lọ ẹ̀ ní jáde rẹ̀ yìí. Iléeṣẹ́ yìí á máa tẹ̀síwájú àti síwájú sí i. Mo dúpẹ́ gan gidi lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o.
Wàá gbọ́.
Gbogbo Nàìjíríà lápapọ̀, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn elétò.
Àwọn ọ̀dọ́ fẹ́ béèrè ìbéèrè kan sí o.
Down, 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 ó yá.
Ìbéèrè Ṣe ní girlfriend?
Ọkànjú béèrè.
Big big things ni mo like.
Mo wà ní.
Ẹ ṣẹ̀ ń wá?
Mo wà ní.
Ẹ ní.
Mo wà.
Ìkéde pàtàkì tí ẹ kò sanwó fún Pa James Pa Ọlásẹ̀yìndé Àjírẹ́bí, wọn ò rí àjírẹ́ ibi ni wọ́n sọ pẹ̀lú pé wọ́n rí ebi.
Wọ́n sá ti sọ tiẹ̀, ó ti gbọ́.
Owó wà lọ́wọ́ wọn bọ̀, wọ́n wá container. Irú container wò lẹ́ like?
Wà ọjà ọtí olówó wà lọ́wọ́ mi. Container tí ó máa jáwó fún mi ni mò ń fẹ́. Ó yá, sọ fún ọ.
Pé container ìwọ ọmọdé fún ẹ container ṣé 30 feet lẹ́ like àbí 40 feet àbí 80 feet?
Ṣé lóyìí tó fẹ́?
Ẹ báwo lẹ ṣe láì container yín sí ṣe bẹ́lẹ̀ wá girlfriend?
Kó sá tiẹ̀ wá.
Kíkan ṣáà ti ẹ̀ wá.
Kí kan sá tiẹ̀ yí lù mí.
Àwọn báwo lẹ ṣe manage marriage pẹ̀lú stand up?
Marriage. Mo manage ẹ, mo manage ẹ. Ṣe bí ká sọ fún ọ ní afẹ́ lọ bí iṣẹ́ o, àwọn náà sì ti wọ́n ti mọ iṣẹ́ tá a gbà ẹ́.
Irú kọ̀ǹtínà tó wí nísìn, bó bá dé, yóò ti mọ sẹ́ tí mo gbà. Bó bá tiẹ̀ mo tẹ̀ wáyé tó mọ̀ so mọ́ mi létí aṣọ tájọ mọ́ ẹ lọ.
Ẹ̀yin ìran lórí ètò Oyinmomo, ẹ kàn sí mi, èmi ní official marketer daddy àti agent wọn. So if you want to go to God, you come through Jesus.
Ọ jíṣẹ́ fún mi o.
A máa àgbo mọ̀ sí ẹ chop náà.
Gbogbo nǹkan no.
mọ̀ sí Àti wà nìyẹn o. Àti wà nìyẹn o.
A ti wà.
Àti wà nìyẹn o.
A ti wà.
Ẹ̀yin ìran lórí ètò Oyinmomo, òun ní ká jẹrọ pẹ́ lẹ́nu, àmọ́ òfò fún a ní kí ló ṣubú tẹ̀ wá tá a fi jẹ́ kó wá sísàlẹ̀ níbi tí a máa rí mọ́ òun náà lélẹ́yìí. Ẹ tún darapọ̀ mọ́ wa lọ́jọ́ míì, nígbà míì, pẹ̀lú àlejò mìíràn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́ láti ẹnu Pa James. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti forúkọ wọn ránṣẹ́ sí wa pé ah, ẹ ẹ̀ẹ́dẹ̀ gbé bàbá yìí wá, a kì í sábà rí wọn lórí ètò, àti dá yín lóhùn. Orúkọ tèmi ìpàdé Olúwadámilọ́lá Ọmọọba nìrẹ́. Ká fi eré àti ìdùnnú pàdé nígbà mìíràn. Ẹ rántí wípé mo máa ń sọ fún yín wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ má bo orúkọ ẹbí jẹ́. Orúkọ tí bàbá ẹ ò bàjẹ́, tí bàbá bàbá ẹ ò bàjẹ́, ó wá fẹ́ dórí tiẹ̀, ó fẹ́ làámà mọ́, èwo ló fẹ́ fílẹ̀ fọmọ? Ẹ jẹ́ ká ṣe rere. Ire o.